Ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí, mo kí yín, ẹ kú ojúmọ́. Ènìyàn sàn yín o. Mi ì fẹ́ gbà yín lákòókò púpọ̀ torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí, ó ṣe nǹkan tó ṣe pàtàkì. Mo fẹ́ pe àkíyèsí Kóìkì, mo fẹ́ bẹ Kóìkì Media, Ọláyọmí Kóìkì, kó jọ̀ọ́, kó bá mi gbé audio yìí, kó bá mi jù sí orí timeline Professor Moyo Okediji, because ọ̀rọ̀ tí ó sọ, article tí mo gbọ́ lórí platform Kóìkì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa nǹkan tí professor yìí sọ. Ṣé ẹ rí, tó bá jẹ́ pé ẹni tó kọ article yìí tí ì bá ṣọmọ Yorùbá ni, ká sọ pé another people, maybe like Igbo or Fulani or whatever, ló kọrú article yẹn, mi ò ní dá sí. Màá kàn, I just see it as trash, because mo rí pé article tí ẹni tó bá wà ní position, irú profession tí professor wà yẹn, kò yẹ kó kọrú ẹ̀, especially tó bá jẹ́ ọmọ Yorùbá. So ìyẹn mo fẹ́ fún wọn ní èsì díẹ̀ kí n lè pe àkíyèsí wọn sí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tí wọ́n deliberately ignore láti accept. Now, bàbá Professor Moyo Okediji, a listen sí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ọ̀rọ̀ yín kò carry weight. It has no substance at all. As far as I am concerned, you are entitled to your opinion. Likewise, I, Alàgbà Wọlé, am entitled to my opinion. Ṣó yé yín? Èmi ò ń ṣọmọ Yorùbá tó ń fọwọ́ òsì jíwèé lé bàbá ẹ̀. Èmi ò lẹ́ fọwọ́ òsì jíwèé lé bàbá yín o, ṣùgbọ́n ojú tèmi fi wò ó nìyẹn. Ṣé yé yín? Ìran mi nìran mi ń jẹ́. Mi ì lè lọ claim bàbá oníbàbá ń sìn àbí ìyá oníyàá kí n lóun ló bí mi. Bàbá mi àti ìyá mi, ọmọ Yorùbá gidi ni wọ́n. Èmi náà tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá original lèmi. Bẹ́ẹ̀ yín ṣe travel, èmi náà ṣe travel rí. So travelling is not the issue, and it's not the level of your education that makes somebody to see that this man is speaking something that is worthwhile. No. Ẹ má bínú pé mo ń mix Yorùbá àti English because kò tí ì mọ́ mi lára púpọ̀. Ṣó yé yín? So gradually a máa ju òyìnbó yẹn, a máa fling it away. We will discard it and shred it like you shred, I mean, useless papers nígbà tó bá yá. Now you pick some. Ṣé ẹ rí the bone of contention nínú article yẹn ni pé wọ́n change bus stop, wọ́n rename bus stops ní l'Ékòó. Professor, báwo nìyẹn ṣe wá kàn yín? Ìdílé kọ̀ọ̀kan ló ní family tiẹ̀, wọ́n dẹ̀ ní head. You are the head of your family, your wife, yourself and your children. N tó bá dẹ̀ wù yín nínú ilé yín lẹ lè ṣe. Àṣẹ tó bá wù yín as the head of the family, you can make it. The other people tó súnmọ́ yín, tó wà lẹ́gbẹ̀ẹ́ lé yín, kò ní right láti query nǹkan tẹ́ ń ṣe, if indeed you are a Yoruba man to the core. Okay, Lagos State, ilẹ̀ Yorùbá ni. Ó lólórí, wọ́n ní governor, wọ́n ní deputy governor, wọ́n ní assembly, wọ́n ní local government chairman and so on. Wọ́n dẹ̀ decide out of their own wisdom wípé ó tó gẹ́, a fẹ́ rename gbogbo àwọn àdúgbò wa kó reflect orúkọ ilẹ̀ wa. Kí ló wá jẹ́ ti yín bẹ̀? Èwo ni gan ló wá, èwo ló so sí yín lára ń bẹ̀ tó jẹ́ ìyẹn lẹ wá gbà sórí? Ó ṣe Charly Boy nìkan bus stop tí wọ́n rename l'Ékòó ni? You don't see that. Anyway, that's the way you see it. Àwọn tó ń ṣe ó yé wọn. Tí ò bá yé ẹ̀yin, and then leave it there. You can't be in America kẹ́ máa pàṣẹ. Àwọn tó wá tó ṣiṣẹ́ wọn ń ṣàpọ̀dà, wọn ọ̀dẹ̀ fọ́ lójú, wọn ọ̀dẹ̀ orí wọn ò dàrú. Ó yé wọn nǹkan tá ń ṣe. Bó bá ṣe wù ú mo ṣe lè ṣe, wọ́n bá ṣe wù ú la ṣe ń ṣègbàgbọ́ ẹni. Nǹkan tó bá wọ American government ní tẹ̀wá yẹn, òfin tó bá gbé jáde, wọ́n gbé jáde. You can't challenge it. Bó challenge it, you are just wasting your time. Ìyẹn bẹ́ẹ̀.
Now, Prof, nínú article yẹn, wá gbé picture èèyàn mẹ́ta jáde. Ẹ gbé picture Nnamdi Kanu, ẹ gbé ti Gumi, ẹ wá fi Ìgbòho sáàárín wọn. Táwọn èèyàn bá máa read meaning sí, wọ́n ń wo Nnamdi Kanu as terrorist, wọ́n ń wo Gumi as terrorist. Ẹ wá fi Ìgbòho ṣe chief them, because ẹni tó bá tí meeting bá ń lọ, tí meeting bá wà, tí governor bá jókòó, the next person tó máa jókòó lọ́wọ́ tó àtòsí ẹ̀, àwọn jẹ́ subordinate. So Gumi àti Nnamdi Kanu, lójú tiyín, they are subordinate to Ìgbòho in terms of terrorism, àbí? Ó mà ṣe o. Ǹjẹ́ ẹ rántí 2023, Prof, nígbà tí ẹ wá sí Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé Ghana lẹ gbà wọlé? You came through Ghana, àbí? You were not molested. You were fairly treated. You came, you got to Togo, you were not the same thing, same treatment náà fún yín. Wọn ò bójú yín jẹ́, wọn ò jí owó yín, wọn ò harass yín. Ẹ tún dé Benin Republic, the same thing, they accorded you that respect. Ẹ wá dé Nàìjíríà tó ẹ pè tẹ́ pè ní the one of the best estates, the best estate in the world. Wọ́n kọ́kọ́ welcome yín, wọ́n rough handle yín, both custom and the police. Wọ́n fi fún imú yín fún fèrè. Wọ́n béèrè owó. Ṣé wọ́n béèrè owó lọ́wọ́ yín Togo? Ṣé wọ́n béèrè owó lọ́wọ́ yín Benin? Ṣé wọ́n béèrè owó lọ́wọ́ yín Ghana? Nàìjíríà lẹ́rí yẹn. Nàìjíríà tẹ́yìn project, tẹ́yìn propagate, you see. Ọlọ́run ló ṣé Ọlọ́run ló yọ yín. Ara ìdí tẹ́ fi ń jà fún àwọn Ìgbò nìyẹn pé wọ́n bá ṣe ń ṣàlíbọ̀, torí pé àwọn Ìgbò, according to testimony tẹ́ gbé jáde or statement ẹ issue, ẹ ní àwọn ọmọ Ìgbò tó wà tó ń tajà ládùúgbò ibẹ̀, tó ń ta wheelbarrow, nǹkan ọkọ̀ ìgbà oríṣiríṣi tó ní shop, àwọn ló wá gbà yín lọ́wọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn fẹ́ gbé, wọ́n fẹ́ gbé yín lọ sí station wọn ni. Bóyá lè bá fi kúrò níbẹ̀ láàyè, bóyá lè bá fi kúrò níbẹ̀ yẹn, tá bá àṣìṣì gbé débẹ̀ bọ̀ wọ́n gbà yín. Ìyẹn lẹ ṣe ń support wọ́n sí, àbí? Ǹjẹ́ mo yẹ atrocities táwọn Ìgbò tẹ́ ń support, tán create, tán cause nílẹ̀ Yorùbá every now and then, ohun tí wọn ò lè ṣe nílùú wọn? Igbo has five states. They dare not go and establish this kind of hooliganistic tendencies tá ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n tún ó dé level kan, wọ́n ní Lagos is a no man's land, àwọn ní right láti ṣe anything. Igbo a máa sọ fún yín pé nílẹ̀ Yorùbá o, àwọn ní right. Ṣé gbọ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n lọ wọ́n dá wọ́n create ọba Aláàfin of Igbo land nílẹ̀ Yorùbá nìbàdàn. Wọ́n ṣe constitution tí wọ́n yan representative, wọ́n yan àwọn, wọ́n elect àwọn nǹkan tí wọn ò lè ṣe. You had this, you saw it, ẹ ti rí video recording yẹn or video clip, but you never for once open your mouth to say anything about it because you love it. Ṣé gbogbo nǹkan tá ń ṣe nílẹ̀ Ghana àbẹ́ ẹ̀túgbọ́ yẹn? Now, ní 2021, under the leadership or presidency of Muhammad Buhari, ẹ gbọ́ pé wọ́n lọ kógun bá, wọ́n lọ digun mọ́, kí ló ń jẹ́, Ìgbòho lóru gànjọ́ 7 July 1, tán lọ sílé Ìgbòho, Ìgbòho ṣá, tán lọ kà mọ́lé. The instruction was to go and bring him dead or alive. It's either they bring him dead or alive. They must bring the corpse of Ìgbòho. That's what matters. Why? Nítorí pé Ìgbòho ń jà, ó ní ẹ má pa àwọn èèyàn mọ́ lórí ilẹ̀ bàbá òun. Ẹ lè máa fi kẹ́ máa fi wá fànàfànà ká má lè sọ̀rọ̀. Ìgbòho máa gbébọn, Ìgbòho máa pànìyàn, Ìgbòho máa ṣe kò máa rape, Ìgbòho máa kidnap. Tá a fi gbé sí wanted list just to silence this agitation. Wọ́n mọ̀ pé táwọn bá ti pa ẹnu Ìgbòho mọ́, táwọn ti rí mú, gbogbo àwọn tó kù àdákẹ́, wọ́n á lè effect gbogbo nǹkan tán agenda wọn. Ẹ rí ìyẹn sọ sí, wọ́n pa èèyàn méjì sílé Ìgbòho. You didn't have the guts to call the present president of Nigeria tó jọ́ ọmọ yín Tinubu, pẹ̀lú gbogbo Gbogbo position tẹ́ ẹ ní in educational field, kẹ́ ẹ pé kíní ò dáa tó, but ẹ ń fi Ìgbòho, ẹ fi wé Gumi. Gumi who consult with terrorists openly. The same Gumi ó lọ sí Hajj, wọn ò jẹ́ kó wọlé, wọ́n repatriate ẹ̀ ní àbí wọ́n deport ẹ̀ padà. Gumi is a Muslim o, core Muslim tó ń practice Islamic religion. Ó lọ sí core Islamic country, wọ́n ní rárá, àwọn ò fún láyè. Ìyẹn lẹ wá ń lò together pẹ̀lú Ìgbòho. Ah, ẹ ṣe dáa tó. Professor Moyo Okedeji, you didn't do it well at all. Yes, I can say it. You did. I thought you were true Yorùbá sons and, I mean, pé ilẹ̀ Yorùbá gangan, ọmọ Yorùbá ní. Ìyẹn lọ bẹ́ẹ̀. Sometimes ago, one man, Dr. Aborode or engineer, wọ́n wá láti Germany, wọ́n wá establish sí Nàìjíríà, sílùú wọn ní Gàngán. Wọ́n gbé owó ńlá wá, wọ́n dá oko, big acres of land. Àwọn Fúlàní dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ jẹ oko yẹn run. Ó dẹ̀ challenge wọn, wá lọ report wọn fún Seriki of Gàngán. Ẹlẹ́ẹ̀gbọ́n yẹn náà, àbí? You say you didn't hear that. Now, kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ mọ ọmọkùnrin yẹn gbà tó dọ́dọ̀ Seriki, oníkàdé mọ́gi. Olówó onílé ọlọ́nà ni màmá yẹn o. Wọ́n dẹ̀ dé mọ́gi, wọ́n dẹ̀ ṣá máa yẹn pa, wọ́n ṣaládàá, wọ́n dẹ̀ pa á. Ọmọ Yorùbá là ń sọ yìí o, kì í ṣe Ìgbò. You didn't say anything about it, you didn't say anything bad. Ìgbòho wá lọ síbẹ̀, ó wá lọ bá bàbá Seriki yẹn pé kí ni nonsense ẹ̀ ń ṣe? Ìgbòho ò gbé ìbọn dání o, kò gbé ọfà dání o, kò yọ ọ̀bẹ sí wọn o, kò yọ àdá o. Ẹ kò lẹ̀, bàbá mi ló sọ. Tẹ́ ẹ bá lè bá a gbé in peace, gbogbo rubbish tẹ́ ẹ ṣe. Ọba Ìgbò, ọba Ìgàngán, ọba Ìgàngán, níbi tí Sẹ́ríkì Ìgàngán wà, wọ́n gbé ọmọ ọba yẹn, ₦4 million lọ́ba fi gbá ọmọ ẹ̀ lábẹ́ àkóso àwọn Fúlàní. Ìyẹn lẹ fẹ́ ká máa bá lọ, àbí? You are happy about that? Kí ni Ìgbòho ṣe? That is his offence o. Offence ẹ̀ nìyẹn pé ó fẹ́ disturb wọn, kò fẹ́ káwọn ṣe nǹkan tán fẹ́ ṣe náà fi lọ ka mọ́lé. Àtijọ́ yẹn báyìí, ilẹ̀ Yorùbá kò ní sinmi. Wọ́n mọ̀ọ́mọ̀ lé Ìgbòho sí ẹ̀yìn odi because tó bá wálé tẹ́lẹ̀ nígbà ayé Buhari, wọ́n ti try so many times láti pa, wọn ò rí pa nítorí bọ́lọ́run fún wọn ṣe. Ọlọ́run ò kì í ṣe ènìyàn, kò dàbí ẹ̀yin tẹ́ máa ń wo academic level yín láti ẹ̀ ń sọ pé kí Ìgbòho lọ gbàpótí, kó lọ contest fún governorship nìbàdàn, lọ́yọ̀ọ́ State, kí bàbá Akíntóyè. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátá, orí Ìgbòho àti bàbá Akíntóyè ló dálé. You never for once mention that Gumi guy. Mo ṣe máa pẹ́ kàn fi Gumi àti Nnamdi ẹ fi kẹ́wọ́ nínú picture yẹn ni. Àwọn tẹ́ fẹ́ attack gan, àwọn méjì yẹn ni, because you didn't go along with them, because àwọn olóṣèlú lẹ̀ ń ṣiṣẹ́ fún, àwọn olóṣèlú, and then you are trying to denigrate us níwájú international community. Ẹ ti fail. Tí Ìgbòho bá jẹ́ terrorist, ẹ German government ò ní gbà sá láàyè kó dúró síbẹ̀. Mo tún gbọ́ pé German government wọ́n tún ṣe àwọn nǹkan kan fún Ìgbòho lábẹ́lẹ̀. Tí Ìgbòho bá jẹ́ terrorist, ní last year tá ń gbé lẹ́tà látọ̀dọ̀ bàbá Akíntóyè, Ìgbòho ló lead delegate yẹn. There were six who went to Downing Street, 10 Downing Street. Wọ́n dẹ̀ fún wọn láyè, wọ́n wọlé, wọ́n rí prime minister, wọ́n dẹ̀ gbé lẹ́tà yẹn. Nǹkan tẹ́ ibi tẹ́yìn ò lè dé, bóyá títẹ́ máa fi kú, Ìgbòho ó ti débẹ̀, ó ti kọjá bẹ̀. Ibi tí òkìkí Ìgbòho kan kàn dé ní gbogbo àgbáyé, òkìkí yín ò lè dé half percent, not 1%, half percent of that place. Kò sí nítorí mi rò pa ẹni tó mọ̀ yín ní Nàìjíríà pé pẹ̀lú ti jẹ́ professor yẹn, Professor Moyè Òkèdèjì, Moyè Òkèdèjì, kò sẹ́ni tó gbórúkọ yín àgbàtẹ́ bá kọ átíkù. Ọmọ tí wọ́n ṣẹ̀ṣì bí níjẹta tó ń lọ sí school, àmì tán tí ò tí ju ọmọ ọdún 3 tó ń lọ sí school, tẹ́ bá gbọ́ tẹ́ bá dárúkọ Ìgbòho, á ní Ìgbòho òòṣà, nítorí pé ẹni tí inú Ọlọ́run yọ sí, inú Ọlọ́run dùn sí ní Ìgbòho.
Iṣẹ́ tí Ìgbòho ń ṣe, iṣẹ́ tọ́lọ́run gbéran ni. Kò dẹ̀ sí ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún yín tẹ́ lè hate ẹ̀ tá a dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Yorùbá Nation struggle is God's own plan. Agenda Ọlọ́run ni, kò dẹ̀ sẹ́ni tó lè yẹ. Bàbá Akíntóyè, Ọlọ́run ló gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùdarí nǹkan tẹ́yin ò lè ṣe. At least you say you are a professor. Bàbá Akíntóyè is also equal, is Bàbá Akíntóyè is professor emeritus. Ó merit ẹ̀. Àwọn kan wà kan fi owó ṣe, wọ́n fi political position tán fi gbà mí mọ̀ bóyá rẹ̀ ní tiyín. So if you can't join us, please just keep off. Stay on your lane. Stay on your lane. Ẹ sọ̀rọ̀ regionalism. Ẹ tí ó kàkú bá wà ní region ẹ̀, ó kàkú á lè ṣe under one umbrella called Nigeria. Kí ni ìyàtọ̀? Professor, kí ni ìyàtọ̀? Ṣé àṣẹ regionalism rí? Ṣé bàbá Awólọ́wọ̀, Zik àti Nnamdi, ṣé àmì kí náà ń pè bọ̀bọ̀ tó wà ní ìlú Sardauna, ṣé à practice ẹ̀? Ṣé wọ́n jẹ́ kó succeed? Ìgbà àti ayé Awólọ́wọ̀, mo mọ àwọn àǹfààní táwa jẹ, mo mọ̀ pé irú ẹ̀ náà wàá jẹ́ mẹ́. Wàá lọ sí iléèwé ọ̀fẹ́. Èmi lọ. Ìwòsàn ọ̀fẹ́ mo jẹ. Mo tún lọ sí teacher training lọ́fẹ̀ẹ́. Teacher training táwa lọ, Divisional Teacher Training College Adó Èkìtì. Ọ̀fẹ́ ni. Àsanwó school, àsanwó uniform, both school uniform, church wear, sport wear, gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni. Complete agbádá náà fáwọn ọkùnrin. Àsanwó tailoring o. Wọ́n pe tailor wá, wọ́n ti ra aṣọ white guinea fún everybody. Àwọn ọkùnrin, bùbá sọ̀rọ̀ àti agbádá, obìnrin, ìró àti bùbá àti gèlè. Every Sunday we are in church. A jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Textbooks ọ̀fẹ́ ni wọ́n fún wa. Kì í dẹ́ ṣe wọ́n máa fún wa tán wọ́n tún gbà padà. Notebooks ọ̀fẹ́. Ayé ìgbà yẹn nìyẹn. Ṣé wọ́n jẹ́ kó continue? Ṣe bí òfin tán fi dàrú náà tí máa fi dà mí ìrú tán bá ṣe? Ṣe bí government at the central, federal government tó bá wà ń bẹ́ẹ̀ gbà tó bá ok kí á ní Tinubu tiẹ̀ gbà. Wọ́n ní òkè kí gbogbo ká wá pín sí region mẹ́fà, sí geopolitical zone ká fi sí. Tó bá dìgbà tí Fúlàní bá tún débẹ̀ in 20 whatever time, tán ní rárá àwọn council ẹ̀, kí ló irú yìí máa ṣe? It's possible. It's just a presidential order ló máa cancel ẹ̀ báwọn ò faramọ́. But tá a bá ní ìlú tiwa, tá a ní orílẹ̀-èdè, independent sovereign nation, Yorùbá land, èwo ló pè yín tó jẹ́ pé ẹ ló fi ti yín? Àwọn èèyàn lè wá máa tùgùn wá gàràgàrà nílẹ̀ wa. Tó yẹ yín, àwa la máa ṣòfin. Àwọn tá a bá fẹ́ kó gbèlú la máa gbé. Gbogbo ilẹ̀ tán sì ń ká pariwo tán láwọn ti rà yẹn, we take it back, we revoke it and allocate land according to our own decree, our own law and rules. A ní currency tiwa, a ní international passport tiwa. We will be well respected worldwide. We will become member of the United Nations Security Council within 5-10 years. A ti gbé orílẹ̀-èdè wa dé ilẹ̀ ibi tó jẹ́ pé it will become an envy of all nations. Ẹ fẹ́ yẹn, ẹ jókòó, ẹ ń propagate àwọn nǹkan tí ò lè mú ìlọsíwájú wá. Eh? There was another man tó wá láti, he was this American just like you. He was also an American citizen. Ọmọ Ògbómọ̀ṣọ́. Ó dẹ̀ wá, ó wá dá iléeṣẹ́ sílẹ̀. Wọ́n dẹ̀ kidnap ẹ̀. Wọ́n dẹ̀ pa, wọ́n gba ransom, but wọ́n ní ransom tán mú wáyé ò tó. Wọ́n gbà. Ẹni tó gbé ransom lọ, wọ́n pa. Wọ́n dẹ̀ pa máa yàn at the end of the day. Àwọn Amẹ́ríkà láti arrange bọ́n ṣe máa gbé òkú máa yẹn wá sí Amẹ́ríkà láti wá bury. Ṣé ìyẹn lẹ fẹ́ ká máa continue pẹ̀lú? Ẹni ilẹ̀ Yorùbá, ilẹ̀ tí àgbẹ̀, ilẹ̀ tó fertile ní kìíní kan kìíní. Ẹ̀yin ò ṣe wá dáko síbí. Kẹ́rin bó ṣe rí, kẹ́rin nǹkan tó jẹ́ àwọn àgbẹ̀ rí. Tó gbogbo wọn ṣe ń pààyàn, tán rape lóko, tán fi màálù jẹ oko yẹn, ẹ rí nǹkan kan sọ ń pa ẹ̀. You kept mute. Ẹ rí nǹkan sọ. Ẹ èyí ìwọ tó ń sọ̀rọ̀ yìí, I know you will be maybe in your early 70s or getting towards 70s. I am almost in the middle of 70s. Ojú wa ti rí mọ̀bọ ní Nàìjíríà. Mr. Professor Okedeji, let me ask you this.
From 1990, 1914 till 1960, 46 years of tí wọ́n ti amalgamate wa, kí ni àǹfààní, kí ni àwọn nǹkan ìdàgbàsókè tó ṣàrí ilẹ̀ Yorùbá nínú amalgamation yẹn? Now that's number two. From 1960 to 1966, ẹ dárúkọ àwọn àǹfààní, àwọn nǹkan mèremère. Ok, lẹ́sìn láti 1950 tí bàbá Awólọ́wọ̀ ti dé, tó ti di, tó ti wà ń bẹ̀ as a premier of Western Region. Ẹ wo àwọn nǹkan at least 10, 20, 30, 40, 50 tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀ Yorùbá. Then láti 1966 till 1999, àwọn àǹfààní yẹn mélòó ló tún wá ṣẹ́kù síbẹ̀ as a regional government tẹ́ lè tọ́ka sí tó ṣe tó tì tó dúró? Ṣé Dunlop ni? Ṣé Michelin ni? Ṣé farm settlement ni? Ṣé àwọn textile industries ni? Ṣé and so many other places. During that time, a ní Leyland Motors tó ń produce mọ́tò nìbàdàn, a ní Exide battery manufacturing, a ní Volkswagen and so many uncountable things. Àwọn dà lẹ́ni. Ìyẹn lẹ fẹ́ ká dúró tì, ká máa ká jẹ́ èrò ẹ̀yìn láàárín ẹgbẹ́ láti 1999 títí di 2025 tá a wà yìí, tí democracy tẹ́ ń pè ní democracy. Tẹ́ bá máa mọ̀ tó mọ̀ democracy, ẹ jẹ́ ń spell, ẹ jẹ́ ń sọ fún yín. Democracy, demon, demon, two ways ni. Demon crazy, àwọn tó ní demon, tán wà demonic kiri, tán wà crazy, because tá a bá wà demonic crazy, a máa dìbò every four four years, the same thing ló ń ṣẹlẹ̀, retrogression, ah, move forward. There is nothing you can pinpoint in the last 26 years of independence of democracy tá a lè tọ́ka sí pé àwọn ọmọ wa ń jáde school, àwọn òbí á ná owó nára wọn, á lọ ya owó, obìnrin mi á lọ gbowó lápò, á fi rán ọmọ school. Tó bá jáde, is either kó become a what do you call it, drug addict or olóṣó. Kí náà ń pa àwọn boys tó ń ṣe, ó ṣe wá sápá mi lórí, ká máa ṣèṣekúṣe. Ẹlòmíì ìyá ẹ̀ ló sì tún ń bọ̀. Cultism ni mo fẹ́ rántí, cultism. Tí ṣíṣe bá wà tírú yín tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ tó dáṣẹ́ lẹ́sẹ̀ sílẹ̀ sílùú ẹ̀ láti Amẹ́ríkà, ó ní ṣe é. You won't, but you will criticize. And when you are criticizing, you don't criticize constructively. You only criticize destructively. Ẹ rí nǹkan tó dáa ní gbogbo wọn táwọn yìí tá à ń ṣe. Ká gbára wa sílẹ̀. Ọmọ wa wà nílé, wọ́n jáde school. Ìgbín gan sì yẹn, àwọn òbí bá ṣe wà ń sìn, àwọn òbí mi ò rí owó school sọ. Àìmọye ọmọ tó jókòó sílé with the kind of hard economic policies tí Tinubu ń gbé jáde. You can't call Tinubu. I speak to him, but ẹ lè máa jà lórí bus stop. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo àkáǹtì Tinubu, àkáǹtì Ìgbòho for no just cause. A rò pé torí pé Buhari ti wà ń bẹ̀ ni pé títí títí ọmọ Yorùbá bá débẹ̀, ọmọ Yorùbá débẹ̀ sí 2 years and 2 months after, kò rí nǹkan kan ṣe sí. Wọ́n ní ká san 20 million, 20 billion fún Ìgbòho. Federal High Court Ìbàdàn ló pàṣẹ yẹn. Wọ́n ní Ìgbòho ò jẹ̀bi anything. Wọ́n set Ìgbòho free ní Kútọ́nù, but Yorùbá Nigerian government, wọ́n refuse àti oblige. Wọ́n refuse, including Tinubu, call himself a Yorùbá man. Ẹ̀rí yẹn, Professor Y, whatever you are, ẹ̀rí yẹn, kẹ́ kọ lẹ́tà sí Tinubu. Ẹ wá kọ article. That your article, why don't you direct it at Tinubu and call the atrocities táwọn àwọn arábí ń ṣe? Kẹ́ call attention wọn, kẹ́ dẹ̀ pé international community pé nǹkan báyìí, nǹkan báyìí ló lọ Nàìjíríà. Professor Moyo Okediji, wọ́n pa hundreds and hundreds and hundreds of people ní Benue, ní Plateau, ní Taraba, ní everywhere. You didn't see anything bad in that. You are propagating pé Nigeria is one of the best and biggest estate. Estate of what? Estate where they shed blood on every day, not goat blood, human blood. Estate tó jẹ́ pé àwọn Boko Haram wọ́n á mú èèyàn wá dẹ̀ dúnbú ẹ̀. Gbogbo àgbáyé á dẹ̀ máa gbọ́, máa ṣe ẹ ẹ ẹ kí ni wọ́n ti pè é?
Allahu Akbar. Wọ́n á dẹ̀ máa dúnbú èèyàn báyìí. Why don't you come and let them do the same thing to you? Àbáwọn tí wọ́n ń dúnbú yẹn, wọn ò ń ṣe èèyàn ni. Wọ́n á mú ọmọ kékeré, wọ́n á rape ẹ̀. Wọ́n mú obìnrin aboyún, aboyún obìnrin láìpẹ́ yìí, ó dẹ̀ bímọ sí camp àwọn ibi ọ̀dọ̀ àwọn kidnapper. Ó dẹ̀ bí ìbejì, wọ́n dẹ̀ mú ọmọ méjèèjì, wọ́n dẹ̀ kó fún ajá jẹ. Ẹ rí yẹn o, you can't say anything about that. Ìyẹn lẹ wá ní ká jókòó tì. Nigeria is indissoluble. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àwọn kankan lójú ẹ̀ Nàìjíríà ni. Ṣèbí èèyàn lójú ẹ̀ Nàìjíríà papọ̀, èèyàn náà ló máa tú náà. And for your information, Nigeria has expired since 2010, I mean 2014, 11 years ago, Nigeria ti expire. It's like an expired drug. Anytime náà lè da expired drug tí yóò wúlò. Nàìjíríà ò wúlò fún wa, àwọn Yorùbá. So gbogbo postulations yẹn, prof, kò jẹ wá o, kò jẹ wá rárá rárá. We know whom you are working for. Kò sí ní tẹ̀lé sọ nípa Ìgbòho. Àwa kan ti dúró digbí. Kò sí bílẹ̀ mi tó kì í jà tí òkìní Ìgbòho àdó sẹ́yìn, because a ti rí i pé ẹni Ọlọ́run ní ilé yìí. Ọmọ ẹni tí Ọlọ́run pè tó yàn tó ṣe lógo ní Ìgbòho àti Bàbá Akíntóyè, and there is nothing people like you can do about it. So if you don't have anything to say, please just keep off. Leave us alone. Like I said, irú yín sì tá a bá gba Yorùbá Nation tán, ẹ̀yin lẹ máa kọ́kọ́ yọjú. Ẹ àwa náà rèé, àwa ń bí professor lèmi, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ máa du ipò. Ṣé Ìgbòho sọ fún yín pé òun fẹ́ jẹ governor ni? Àbá Bàbá Akíntóyè àbá kọ lẹ́tà sí pé kẹjọ ẹ bá àwọn àpínsá ọmọ Nàìjíríà pé àwọn fẹ́ ṣe governor of Ọ̀yọ́ State. Ìgbòho wá ẹ̀yin lẹ ní plan to become this and that. Ìgbòho is not fighting for any position. So also Bàbá Akíntóyè tí wọ́n ní pé káwọn ja ìjà ẹ kí Yorùbá land kó gba òmìnira, káwọn ọmọ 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 wa ká má dẹrú àwọn Fúlàní àti Ìgbò lẹ́yìn ọ̀la. Ìgbò tẹ́yìn ń jà fún nìyẹn. Ẹ wo iṣẹ́ ibi tán lọ ń ṣe ní Ghana. Ẹ wo iṣẹ́ ibi tán ṣe ń gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ẹ rí yẹn, ẹ rí yẹn o. Tán tó bá wa jà, tán ń bú wa lórí ilẹ̀ wa, tá a gbà wọ́n wọlé tọwọ́ tẹ tí wọn ò lè gbà kẹ́lòmíì ṣe nílùú wọn, a gbà wọ́n, wọ́n tún kọjú ìjà sí wa. Ẹ̀yin náà tó wá dìde. Ojú gbà mí sí fún yín o. Kì í ṣe gbogbo èèyàn tá a bá pè lọ́mọ Yorùbá, ọmọ nílẹ̀ náà lọ́mọ nílẹ̀ o. Kì í ṣe gbogbo èèyàn. Ojú tì mí. Ẹ̀yin ẹ̀ tí ẹ ro ìyà tí ẹ jẹ ní 2023, ẹ wá ń pọ́n Nàìjíríà lé. Once again, bàbá Professor Òkèlè, mo mọ̀ pé ẹ ò lè jù mí lọ lọ́jọ́ orí. Ibi tí orúkọ Ìgbòho délé ní for the next 2 million years, tí Yorùbá bá sì jẹ́ Yorùbá, orúkọ Ìgbòho sì máa bí orúkọ àwọn Mósè inú Bíbélì ni. Ṣé ẹ rí iṣẹ́ bàbá Akíntóyè? Iṣẹ́ Mósè ni. Ìgbòho, iṣẹ́ Joshua ni. Òun ni Ọlọ́run rán to replace, to be in the position of Joshua, while Baba Akintoye is in the position of Moses. Anyway, ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ fún yín tẹ́ máa gbọ́? Tinú yín lẹ́ ṣe. Ẹ ṣe tinú yín o, ẹ ṣe tinú yín o. Ẹ wo, ọ̀rọ̀ yín ò dí wa lọ́wọ́ o. You don't join us, you don't join us, you are irrelevant in this struggle. We don't relevant, we don't even need people like you at all. We don't. We don't. We are more than enough. Èèyàn tó ń gba country bóyá náà fi pé 20, and we are even more than million. So tẹ́ ẹ̀ bá ṣáré wa, ẹ lè jókòó. Ẹ jókòó sí ìlú tẹ̀wá lọ́wọ́ kẹ́ máa ṣe bó ṣe wù yín. Ibo jọ má bínú jàre ọ̀rẹ́ mi Kóìkì, bá mi ju kíní sórí timeline professor yìí kó kà kó listen. Ẹ̀hẹ́n. Ó bá wù kó respond, I don't need his response. Èmi ti response sí nǹkan tó ń sọ. Ẹ dẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá kíní, ẹ bá mi jù sórí, ẹ bá mi fọ́n, ẹ bá mi jù káàkiri. Ká lè mọ̀ pé a sì nílò àwọn èèyàn báyìí tán fojú pamọ́, tán fojú jọ ọmọ Yorùbá, ṣùgbọ́n wọn ò kì í ṣe original ọmọ Yorùbá. Wọ́n ti gbà bọ̀dì. Irú wọn náà ló bá gbà bọ̀dì tá a bá débẹ̀ lọ́la. Irú wọn ló bá gbà àbẹ̀tẹ́lẹ̀ fún wa. So I need people like this. Ẹ ṣé jàre ẹ̀yin èèyàn. Happy Sunday to all of you.
Back, but, accessibility, but, back, button. Stop,